Lórí ọ̀rọ̀ Ṣeun Kútì, update rèé o. Ẹni tó jẹ́ agbẹjọ́rò Ṣeun Kútì ti sọ̀rọ̀ o. Ó ní Ṣeun máa jáde lónìí o, Ṣeun ó kúrò láhàámọ́ àwọn ọlọ́pàá lónìí o. Ó ní bọ́kàn tiẹ̀ jẹ́ wípé ilé ẹjọ́ tó yẹ ó jókòó ò jókòó lónìí. Ó ní ẹ wá gbàlàyé ń tó ṣẹlẹ̀ o tí Ṣeun ó fi kúrò lóyún àhámọ́ àwọn ọlọ́pàá lónìí. Ó ní gbogbo ohun tí wọ́n ní á pèsè pátá láti pèsè, ṣùgbọ́n bóun gbogbo ẹ̀ ṣe jẹ́, kí làlàyé tí lọ́ọ̀yà ṣe, ìgbésẹ̀ wo ló láwọn ti gbé. Ẹ̀yin èèyàn wa, mo mọ̀ tó ti gbé e dé o. Latest update ní bó ṣe ń lọ. Ìròyìn kan èyí tó tẹ̀ wá lọ́wọ́ tí agbẹjọ́rò Ṣeun Kútì tó fi ìta, ìyẹn alàgbà Adéyínká Olúmídé Fásìkà SAN àti Kúnlé Adégòkè SAN tí wọ́n fi síta o, tí wọ́n fi ṣọwọ́ sí gbogbo àwọn akọ̀ròyìn lórí ọ̀rọ̀ Ṣeun Kútì èyí tí ó wà láhàámọ́ àwọn ọlọ́pàá, látàrí wípé wọ́n ní wọ́n fẹ̀sùn kàn ó wípé ó gbá ọlọ́pàá, ó kó gbàtí fún un lórí Third Mainland Bridge ní Sátidé méjì tó kọjá lọ lọ́hùn-ún. Gẹ́gẹ́ bí ohun tí alàgbà yìí, àwọn lọ́ọ̀yà agbẹjọ́rò, ohun tí wọ́n sọ rèé o lórí ọ̀rọ̀ Ṣeun. Wọ́n ní n tó ṣẹlẹ̀ rèé o. Wọ́n ní tẹ́ ẹ̀ bá gbàgbé, lónìí ó yẹ kí ìgbẹ́jọ́ kó tẹ̀síwájú nílé ẹjọ́, ìyẹn ilé ẹjọ́ májísírèètì tó wà nílùú Yábà. Wọ́n ló yẹ kí ìgbẹ́jọ́ yẹn kó tẹ̀síwájú lónìí. Wọ́n ní ṣùgbọ́n fún díkan àbí míì, ìgbẹ́jọ́ yẹn ò lè tẹ̀síwájú látàrí wípé ẹni tó jẹ́ májísírèètì kò wá sílé ẹjọ́. Wọ́n ní ṣùgbọ́n information yìí tó tẹ àwọn lọ́wọ́ ó ní wípé wọ́n ní májísírèètì, pé májísírèètì lọ sí training ni o, pé ìdí nìyẹn tí májísírèètì ò fi lè wálé ẹjọ́ lónìí. Ṣùgbọ́n ẹni tó jẹ́ agbẹjọ́rò alàgbà Fásìkà ó mọ̀ sọ̀rọ̀ o. Ó ní sẹ́ẹ̀ rí, ó ní gẹ́gẹ́ bí ìdájọ́ tílé ẹjọ́ gbé kalẹ̀, ìyẹn bí ọjọ́ bíi mélòó kan sẹ́yìn, wípé kí ṣe wọn ó lu ọjọ́ 4 sí ní àhámọ́ àwọn ọlọ́pàá. Wọn lọ́jọ́ 4 ti pé, gbogbo ohun tí wọ́n sì ní káwọn kó wá gẹ́gẹ́ bí onídùúró àti nǹkan tí wọ́n fi ṣe béèlì, wọ́n ní gbogbo ẹ̀ pátá òun làwọn ti kó lẹ̀, wípé ìkankan ò kù, wípé n tó kàn kù báyìí tí wọ́n fi ṣe ńlẹ̀ ní wípé administrative approval, wọ́n lò nìkan ló kù o. Tẹ́ ẹ̀ bá wá gbàgbé, lónìí gangan làwọn ọ̀dọ́, àwọn èèyàn kan, wọ́n pé bìbà sílé ẹjọ́, ìyẹn ilé ẹjọ́ májísírèètì tó wà nílùú Èkó ní Yàbá, tí wọ́n ń pariwo, ẹ bá wa fi Kútì lẹ̀ o, ẹ fi Ṣeun lẹ̀ o, ẹ fi Ṣeun o, kọ́mọ́ dàbí pàǹrà àròsọ. Ẹ wò ó, òun rèé o, níbi táwọn èèyàn ti ń protest.
Free Seun Kuti now! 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 Free Seun Kuti.
Ṣe é rí ariwo táwọn èèyàn ń pa nìyẹn o. Wọ́n ń pariwo wípé ẹ fi Ṣeun lẹ̀, ṣebí fúnra ẹ̀ ló wá yọ̀ǹda rẹ̀, ó ṣe wá de tí ẹ wá ń lo gbogbo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí tẹ wá ń tẹ tí tó wá di pádájọ́ ò wá. Eléyìí gangan ló bí àwọn èèyàn nú tí wọ́n fi ṣe bẹ̀rẹ̀ sí ní protest wípé àtúnígbà o, èní ni o, èní ò ní ju òní lọ o, torí ń tẹ́ ẹ gbé kalẹ̀ nínú ìdájọ́ èyí tẹ́ ẹ sọ last ni wípé lónìí olónìí yìí pé kó lu ọjọ́ 4, ọjọ́ 4 ti pé, ẹ bá wa fi Ṣeun lẹ̀. Ariwo táwọn ènìyàn ń pa nìyẹn. Àdá ẹ̀yìn tó wá jẹ́ agbẹjọ́rò Ṣeun, ó wá tẹ̀síwájú, ó ní bóyá adájọ́ wálé ẹjọ́ lónìí, ìyẹn magistrate Adéọlá Ọlátúbọ̀sún, àbí òwá, ó ní kò dí nǹkan táwọn fẹ́ ṣe lọ́wọ́, kò dí ṣe lọ́wọ́, kó mọ́ kú òun bẹ́ẹ̀ lónìí, torí gbogbo ohun tí ilé ẹjọ́ sọ wípé káwọn ó ṣe gẹ́gẹ́ bí ohun tí wọ́n fi ṣèdúró, gẹ́gẹ́ bí tí wọ́n fi gba béèlì rẹ̀, ó ní gbogbo ẹ̀ pátá ó làwọn ti kó lẹ̀, pé kò sí nǹkan kan, pé the only thing tó kù báyìí ni pé administrative approval, pé kí wọ́n kàn yọ̀ǹda ẹ̀, kí wọ́n sáìn ìwé, kí Ṣeun kó sì kúò lọ́gbà wọn ni. Ó nítorí ẹ̀, ó ní ẹ má jẹ́ àfa wàhálà, kò sí wàhálà kankan ńbẹ̀. Ó ní tí wọ́n fọ́ àṣẹ gan lé ẹjọ́ lónìí tẹ́lẹ̀ náà ni wípé wọ́n fẹ́ kí àwọn ọlọ́pàá kí wọ́n kó ìwé ẹjọ́ tí wọ́n pè, kí wọ́n kó fún DPP, ìyẹn State Director of Public Prosecution, ìyẹn DPP tìpínlẹ̀ Èkó, pé kí wọ́n kó lé wọn lọ́wọ́, kí wọ́n lè sọ èrò ọkàn wọn, kí wọ́n fún wọn ní àlàyé, báyìí ni ẹ ṣe rìn, báyìí ni ẹ ṣe rìn. Ó ní n tó wá jọ lójú mbẹ, ìgbẹ́jọ́ yẹn ò lè wáyé lónìí. Àwọn ọlọ́pàá, fáìlì yẹn sì wà lọ́wọ́ wọn, wọn ò tí ì gbé fáwọn àjọ DPP. Ó ní wọ́n gbé fún wọn o, wọn ò gbé fún wọn o, ìyẹn ò kàn tiẹ̀ wá, kò dí ọ̀rọ̀ tiwa lọ́wọ́. Ó ní lónìí olónìí o, Ṣeun Kútì tẹ́ ń wò yìí yóò kú o, yóò kú o lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Ó lónìí ní ó kú o ńbẹ̀. Ó nítorí ẹ̀.
Kò nílò ká ṣẹ̀ṣẹ̀ máa ṣe jàgídíjàgan, torí tílé ẹjọ́ bá ti sọ̀rọ̀, ọ̀rọ̀ ti jáde nìyẹn, kò dẹ̀ sẹ́nì kankan tó lè dí ọ̀rọ̀ náà lọ́wọ́. Torí ẹ̀, inú ń bí àwọn èèyàn. Kódà oríṣiríṣi hashtag ló ti ń lọ lórí social media, pàápàá jùlọ lórí Twitter, tí wọ́n kọ wípé #FreeSeunKuti, Free Seun Kuti. Ṣé bẹ́ẹ̀ ráwọn kan náà tí wọ́n péjọ tí wọ́n ń pariwo, "Ẹ fi Ṣeun lọ́rùn lẹ̀ o, ẹ fi ilẹ̀ o, fúnra ẹ̀ ló wá yọ̀ǹda rẹ̀ o, kò bá yín lágídí o, torí ẹ̀ ẹ tètè fi ilẹ̀ o."
Free Seun Kuti! Now! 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 Free Seun Kuti!
Ẹ o, ẹ̀yin èèyàn wa, bí àwọn ìròyìn míì bá tún wá ṣe wá ń tẹ̀ wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ Ṣeun, àwọn latest update yìí tó bá ń tẹ̀ wá lọ́wọ́ lórí ẹ̀, mo fi ṣèlérí wípé à á mú wá fún yín. Bó bá ṣe ń tẹ̀ wá lọ́wọ́ báyìí náà là á mọ̀ jù fún yín. Ẹ wò ó, ẹ sáà ti dúró sórí ìkànnì Àràbà, ẹ má yín kúò ńbẹ̀, torí ń táwa dúró lé lórí ni pé òtítọ́ àti ìròyìn òdodo òun la gbé lọ́wọ́. Bó bá jẹ́gbà àkọ́kọ́ ti yín rèé tẹ́yìn ó lórí ọ̀fẹ́ tẹ́ darapọ̀ mọ́ ìkànnì wa, ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí o, kẹ́ ẹ bá lè mọ gbádùn gbogbo ètò tá à ń ṣe. Ẹ bá ti subscribe tán, kiri kan ń bẹ bí agogo níwájú subscribe button, ẹ tẹ̀ ẹ́, notification bell ni. Bẹ́ẹ̀ bá ti tẹ̀ tán, yóò gbé options tó pọ̀ wá. Option tó bá gbé wá yẹn, all bẹ̀ òní kẹ́ ẹ ọ̀rá gbọ́wọ́lé. Bẹ́ẹ̀ bá ti gbọ́wọ́lé tán, gbogbo ètò tá a bá ń ṣe pátá lẹ́ẹ̀ lórí ọ̀fẹ́ tẹ́yìn ló mọ̀ gbádùn. Ẹ má wàá gbàgbé, ẹ like, ẹ comment, kẹ́ ẹ share ẹ̀ pẹ̀lú àwọn èèyàn káwọn náà lè mọ ohun tó ń ṣẹlẹ̀ káàkiri gbogbo àwọn ìlú wa. Ẹ báwọn míì bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, á tún mọ́ mu wá fún yín lóòrèkóòrè. Ẹ ṣe ń tẹ̀ ń wò wá, yóò yẹ wá o, kò ní í yẹ̀ ẹ́ lẹ̀ láṣẹ Èdùmàrè bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.